Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí dúdú dúdú kan, ìyáàlú kan. Ẹkùn kan, ọmọ ẹ̀gbọ́n. Ọkọ̀ amẹ́kùn láàyè. Ọkọ̀ olórí àti Lúkẹ́, Ìyábọ̀dé. Òǹdó jìnnà kò ní káwọn mọ́tò bá wálé. Ìlú bàbá mi sọ̀rí aládé aládé gbẹ̀yìn. Ọmọ wọn ló ń tó rẹ̀ kí. Ìlú màmá mi kíkẹ́ lọ́wọ́. Aya Yomi Ìbídàpọ̀. Aya Ìjẹ̀ṣà mọ́tòlá pàtàkì. Ire nílé ire ní lóde. Kábíyèsí aláyélúwà. Ọba J.O. Ìkúdá yìí sí ìrókò wa. Olóògbé iṣẹ́. Gbogbo ọba gbogbo. Tí mo ṣe ní kábíyèsí aláyélúwà. Wọ́n bọ̀. Kábíyèsí aláyélúwà. Wọ́n bọ̀.
Kábíyèsí aláyélúwà.
Kábíyèsí ẹkú ìyá rẹ̀ fúnra mọ́jú délé ṣeun. Ọba aṣáájú ọ̀pọ̀ ẹ̀mẹ̀. Gbogbo Bàdágìrì. Ẹni ọ̀la gbẹdẹgbẹdẹ tó fọwọ́ rẹ̀ délẹ̀ gbígbélé lójú gbélé sí. Mo kí gbogbo lọ́ba lọ́ba, mo kí lóye lóye. Mo kí lọ́ba lọ́ba, mo kí lóye lóye. Ẹ̀ṣọ́ mi Bọ́lájí o, ẹ̀ẹ́dọ̀ láńdò. Bọ́lájí ẹ̀ṣọ́, ìgbà tó ti dé sáyé mi. Ó ó ó.
Ọ̀rọ̀ yòó.
Tó pé. Ọ̀tá mi yàgò fún mi, ìbí mi yàgò fún ẹ. Ìrẹ́ ẹ̀yẹ lẹ́yìn òkè o, ẹ lọ para ipò sọ́nà kan. Bẹ́ẹ̀ bá lè nà Yorùbá nílé orin àtọ̀dá sí mi o. Ọ̀gá ẹ̀sùn tí ọmọ láyọ̀, congratulations. Bàbá ọlọ́kọ̀ tuntun. Ọkọ̀ náà ní forí sọ́kó, ní forí sọ́kó. Ẹ̀sùn jẹ́ Ọlọ́run ló ṣe é láṣíwájú, òun nílò lára yìí láéláé. Ọlọ́run ló ṣe é láṣíwájú, òun nílò lára yìí láéláé. Ìwọ lọmọ ìyá àdúrà, ẹ̀sùn tí ọmọ Táyọ̀ mi. Ọ̀tá mi yàgò fún mi, kí mi yàgò fún ẹ. Ìrẹ́ ẹ̀yẹ léjì òkè o. Ẹ lọ para yìí kò sọ́nà kan. Bẹ́ẹ̀ bá lè nà Yorùbá nílé ayé àná ìdá tí mi o. Kọ́ni pé ẹ̀sọ́ jẹ́, ẹ̀sọ́ jẹ́, ẹ̀sọ́ jẹ́ báyìí yóò tẹ̀yẹ yeye. Ẹ̀sọ́ jẹ́. Sọ. Ajá sọdẹ lókè ní sọdẹ. Sọjí Ọmọ́táyọ̀. Ọdẹ ní ilé lọ́lọ́kì ní ilé ṣe. Ṣebí ọdẹ ìtàlé òun lajá lè ṣe. Àti ilé àtoko Ọlọ́run ló fi kìnìún ṣe lórí ọdẹ. Ọkọ̀ ẹwà adé oṣogbo lè rí ti yẹ gbé ṣe. Mo ní tán bá níta ló ń ṣeré. Ẹgbẹ́ sí wọn létí. Ẹ jẹ́ kán rí gbọ́, ẹ jẹ́ kán dámọ̀. Aláyọ̀ sígá ló ń pèdè ọba kan. Ọyá obìnrin rẹ̀ mẹ́ta. Ẹ̀sùn jẹ́ ọmọ Táyọ̀ mi. Tá a bá ti kúrò níbí. Ó ní ìyànà pàjá kánífà o, iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Ẹ ṣá máa pè wá lóde kẹ́sì máa náwó ná. Àti lọ́dọ̀ Fẹ́mi Ọ̀pálẹ̀mọ̀ ká tó wá bí. Orin kíkọ lọ́nà mi ò lọ́nà méjì tó torí lọ. Bàbá kọ̀wé fún mi lẹ́dùn kẹsàn o. Màmá kọ̀wé fún mi lẹ́dùn kẹsàn o. Àmọ́ mo yarí yẹn délẹ̀. Mo lórin kíkọ lọ́nà mi, mo ní máa lùlù máa lówó lọ́wọ́ bí bá mi kí n sàn ní aládé. Bá mi adé kẹ́yìn o. Mo ní máa lùlù máa níláárí bí tẹ̀mí ní sáwọ́ bí ọmọ Fábíyì. Òkìkí Ọlárìndì wọn nù táyé fẹ́. Torí pé gbogbo obìnrin tó ṣe tíátà
Wọ́n sì máa jẹ́ actress.
Gbogbo ọkùnrin tó ṣe tíátà.
Wọ́n sì máa jẹ́ actor.
Ẹ̀sùn jẹ́ mọ́ Táyọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.